Ìjàmbá ọkọ̀ gbẹ̀mí èèyàn 16 ní Ògùn. Kò dín ní èèyàn 16 tó pàdánù ẹ̀mí wọn níbi ìjàmbá ọkọ̀ kan tó wáyé ní agbègbè Buhari Estate, òpópónà márosẹ̀ Abẹ́òkúta sí Ṣàgámù nípínlẹ̀ Ògùn. Nǹkan bíi aago 1 ọ̀sán ni ìjàmbá náà wáyé nígbà tí ọkọ̀ Mazda kan tó ní nọ́mbà KJA 949 YJ ṣàdédé gbiná. Èrò 21 ló wà nínú ọkọ̀ náà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan tí iléeṣẹ́ tó ń rí sí ìrìnnà ojú pópó FRSC fi léde, èèyàn 16 nínú àwọn 21 tó wà nínú ọkọ̀ náà ló jóná kọjá mímọ̀ tí wọ́n sì pàdánù ẹ̀mí wọn lójú ẹsẹ̀. Ó ṣàlàyé pé àwọn mẹ́ta tó farapa ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn Federal Medical Center, Ìdí-Àbá, Abẹ́òkúta fún ìtọ́jú tó péye. Ohun tó ṣokùnfà ìjàmbá náà, gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe sọ, ni pé ọkọ̀ náà gbiná nígbà tí agolo gáàsì tó wà nínú ọkọ̀ náà búgbàmù lásìkò tí wọ́n ń bá ìrìnàjò wọn lọ. Ọ̀gá àgbà FRSC ìpínlẹ̀ Ògùn, Akínwùmí Fáṣákin, tó kó àwọn òṣìṣẹ́ FRSC sòdí láti ṣe àmójútó ìjàmbá náà ni ó ṣe ní láàánú pé irúfẹ́ ìjàmbá náà wáyé. Ó ní kò yẹ kí awakọ̀ ọkọ̀ náà gbà láti gbé agolo gáàsì tí afẹ́fẹ́ gáàsì wà nínú rẹ̀ sínú ọkọ̀ rẹ̀. Fáṣákin rọ àwọn awakọ̀ láti yéé kó àwọn ẹrù tó lè gba iná bẹ́ẹ̀ sínú ọkọ̀ pẹ̀lú àwọn èrò lásìkò tí wọ́n bá ń ṣe ìrìnàjò. Ó ní onírúurú ọkọ̀ ló wà fún oríṣiríṣi ẹrù àti pé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ awakọ̀ wà fún wọn. Ó pàrọwà sáwọn awakọ̀ àti èrò láti máa fi ààbò ẹ̀mí àti dúkìá àwọn èèyàn wọn sọ́kàn tí wọ́n bá fẹ́ ṣe ìrìnàjò. Bákan náà ló bá àwọn ẹbí tó pàdánù èèyàn wọn sínú ìjàmbá náà kẹ́dùn. Ọlálérè Ọ̀ṣìn ló ń jábọ̀ ìròyìn láti iléeṣẹ́ Wisdom Yard Television.